Bàbá Ìjẹ̀ṣà táwọn èèyàn ń sọ lọ́wọ́lọ́wọ́ ti balẹ̀ pẹpẹ sílùú Amẹ́ríkà báyìí o. Àwọn olólùfẹ́ rẹ̀ sì pàdé rẹ̀ tìlù tẹ̀yẹ pẹ̀lú òbítíbitì owó. Òun lẹ̀ ń wò lójú fọ́nrán yìí. Ẹ jẹ́ á gbé yín débẹ̀ ohun tó ṣẹlẹ̀ bó ṣe balẹ̀ pẹ̀pẹ̀. Ṣé ẹ ti gbọ́ ohun tó tún ṣẹlẹ̀ sí bàámi Wàsíù Àyìndé K1 The Ultimate lórílẹ̀‐èdè Canada, ìyẹn ní Toronto, bó náà ṣe balẹ̀ pẹ̀pẹ̀? Èyí lohun tó lọ sí, èyí lohun tó tún bá pàdé lọ́hùn lọ́wọ́lọ́wọ́ báyìí o. Portable ọmọ Ọlálọ́mí ti padà fẹnu kó bára rẹ̀ lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà lórí ayélujára báyìí. Báyìí ni òṣèré yìí sì ti gbéná wojú rẹ̀ látàrí ọ̀rọ̀ tó bọ́lẹ̀ lẹ́nu rẹ̀ sí Bàbá Ìjẹ̀ṣà. Abẹ́ ẹ̀ wá rí i pé tọ́ ọ̀rọ̀ kàǹkan ó di nǹkan mọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Tóyìn Abraham ti fi ẹnu ara rẹ̀ tú àwọn àṣírí ńlá kan nípa ìrìn àjò rẹ̀ láti bí ọdún mélòó kan sẹ́yìn. Èyí sì lohun tó sọ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ fìdílé nǹkan, jẹ́ ká jọ jẹ̀gbádùn ìròyìn tá kó wá síwájú yín, ẹ̀yin olólùfẹ́ tiwa lọ́jọ́ tòní. Ọ̀rọ̀ Portable ọmọ Ọlálọ́mí, ìyẹn Sàṣùzẹ̀, táwọn olólùfẹ́ rẹ̀ ń gba tiẹ̀ lọ́wọ́lọ́wọ́, olórin tàkasúfèé lẹ́wọ̀n ṣe é sì rántí ọ̀rọ̀ yìí eléyìí tó sọ tó bọ́lẹ̀ lórí ayélujára.
Mọ́mí tún ti gbé ọmọ Ọ̀ṣun fún Jẹ̀ṣà. Ìjọ wo ni Ìjẹ̀ṣà dé láti múlé? Ìjẹ̀ṣà dé láti state wo ìpè 9 months. Ẹni gbẹ́ mọ́ fún Jẹ̀ṣà.
Níṣẹ́ la rí gbọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí pé àwọn olólùfẹ́ Bàbá Ìjẹ̀ṣà kan ti dìde, tí wọ́n sì ní dáadáa báyìí, àwọn make sure wípé àwọn competition against ìyẹn Ọmọlálọ́mí Portable, táwọn olólùfẹ́ rẹ̀ sì tún mọ̀ ṣùṣà ṣùṣẹ́ o, látàrí ọ̀rọ̀ eléyìí tó sọ bọ́ọ̀lẹ̀ sí Bàbá Ìjẹ̀ṣà lórí ayélujára. Ǹjẹ́ ta wá lẹ́ni ọ̀hún tó ní dandan lá àfi bí Portable bá fojú balẹ̀ ẹjọ́? Kódà ní wàràǹṣeṣà ló ti kọ lẹ́tà sí àwọn agbófinró ti Àbújá, tí wọ́n sì ti fi ìwé ránṣẹ́ sí Portable wípé tọ́ kó yọjú sáwọn lágọ̀ọ́ ọlọ́pàá ìtọ́ wà ní Àbújá lọ́wọ́lọ́wọ́ báyìí o. Ǹjẹ́ ta wá lẹ́ni ọ̀hún gangan? Ẹni ọ̀hún ni Lizzy Anjorin o. Ó ní dandan lá ẹ̀yìn dẹ̀ gbọ́n tí Lizzy Anjorin sọ láàrin yìí.
Mo dẹ̀ ń fàsìkò yìí sọ fún gbogbo ọmọ Nàìjíríà tẹ́ ń wò mí that ní èní yìí, I'm going to write another petition against Habib Zazu.
Àdúrà lókù táwọn olólùfẹ́ Portable ń gbà fún lọ́wọ́lọ́wọ́ báyìí o. Ẹnu ò ní kó bá wa o láṣẹ Èdùmàrè, látàrí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà tó mú bọnú. Ṣe é mọ̀ pé Lizzy Anjorin òun àti Bàbá Ìjẹ̀ṣà, ọwọ́ wọn kan ọwọ́ ń tiwọn báyìí ló ṣe gba ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà kan rí o, tó sì ní dandan lá ó ní dandan kí Portable sì fẹ́ ojú balẹ̀ ẹjọ́ látàrí ẹnu rẹ̀ tí ń ró wọ̀n wọ̀n lórí ayélujára. Tọ́ ẹnu wa ò ní kó bá wa o. Èyí lárí tí ń jàrìn rẹ̀ lórí ayélujára tani ká mú wá sí ti gbẹ̀yìn olólùfẹ́ tiwa náà. Lórí ọ̀rọ̀ Tóyìn Abraham, ìyẹn Oversabi Aunty tiwa sẹ́yìn náà gbọ́n tọmọbìnrin yìí sọ kalẹ̀ lórí ayélujára pẹ̀lú bó ṣe ń bá ọmọ ọkùnrin adẹ́rìn-pọ̀ṣónú kan sọ̀rọ̀ tá à ń pè ní Ọ̀gá Amos, nígbà tọmọkùnrin lọ bá a láti ṣe àdúrà fóun. Tọ́ ẹja play rẹ̀ fún yín kẹ́yìn náà gbọ́n tó sọ ká tó sọ táwọn olólùfẹ́ rẹ̀ sọ lé lórí ayélujára.
When I started making money in the industry, I'm not joking. I just started making money.
Wait, you just started making money recently?
Not like now, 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 but like few years. I've been in the industry for like 20, 25 years, 2001.
25 years.
And I started making money. I don't think it's not up to 8 years. Then I was making, but peanuts, just
Abraham ló jẹ́ kó yé gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ pátápátá wípé ó ti tó 25 years tóun ti wà ní movie industry o, tó sì já sí wípé gbogbo ìgbà tóun ṣẹ̀ṣẹ̀ fi ń make owó wọ́n ń pè ní owó gangan nínú movie industry yìí, ó ní kò tí ì ju ọdún 3 sí 4 sẹ́yìn lọ tóun ti fi make owó. Ó ní kì í ṣe pé òun ò make owó nígbà náà. Ó ní ṣùgbọ́n àwọn owó kéékèèké, àwọn owó ìpanu, àwọn owó wá nǹkan jẹ làwọn rí ńgbà náà. Ṣùgbọ́n orúkọ tẹ́ ń wá lónìí yìí, orúkọ tẹ́ ẹ rí lónìí yìí, orúkọ tó la gbogbo industry, especially Yorùbá movie, là já káàkiri lọ́wọ́lọ́wọ́ táwọn èèyàn ń pariwo Tóyìn Abraham Oversabi Aunty tẹ́ ń wò yìí, ó ní 25 years lòun fi build ẹ̀. Èyí làwọn èèyàn wá ń pariwo lórí ayélujára pé tọ́.
25 years lọ́mọlọ́mọ fi build orúkọ yìí. Ilẹ̀ yìí kan wá jókòó síbì kan tẹ́ ẹ sì fẹ́ wò sùnsùn láti ba orúkọ yìí jẹ́ mọ́ ọmọbìnrin lọ́wọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń gbèrò, tẹ́ ẹ ń gbèrò bí sọmọbìnrin ìyẹn Tóyìn Abraham láti jẹ́ kórúkọ rẹ̀ ó bàjẹ́ ní movie industry, especially Yorùbá movie industry, Ọlọ́run Ọba ò ní fún gbogbo yín ṣe o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń gbèrò pé kọ́mọbìnrin yìí kú tàbí kí orúkọ rẹ̀ ó bàjẹ́, orúkọ tó ti build fún 25 years, Ọlọ́run Ọba ò ní fún yín ṣe. Báyìí làṣẹ ráwọn olólùfẹ́ rẹ̀ tí wọ́n sì ń comment, tí wọ́n ń ṣàdúrà ńláńlá fún Tóyìn Abraham pé tọ́ Ọlọ́run Ọba ó túbọ̀ mọ́ gbọ́wọ́ rẹ̀ sókè, o ò ní dòkú òjijì, bẹ́ẹ̀ sì ni àní gbọ́ ìpè ìbànújẹ́ lórí rẹ̀ lórí ayélujára. Tọ́ gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ́ olólùfẹ́ Tóyìn Abraham, ẹ̀yin náà ṣàdúrà fún ọmọbìnrin yìí, kò í sí o bó ṣe build orúkọ rẹ̀ fún 25 years nítẹ̀yìn náà ti gbọ́nu fọ́nrán ilé tó ṣe kọjá ni. Bá sì jẹ́ olólùfẹ́ Tóyìn Abraham, ẹ kí lábẹ́ kan yìí lábẹ́ comment section abẹ́ fọ́nrán yìí tí fídíò yìí wà gangan. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí tẹ̀lé kan ẹ tẹ̀lé wa, kí ló dé, kí la ṣe fún yín? Ẹ tẹ button yẹn, ọ̀fẹ́ ni, tẹ subscribe button. Orí ọ̀rọ̀ bá mi Wàsíù Àyìndé K1 The Ultimate, bí bàbá ṣe balẹ̀ pẹ̀pẹ̀ lórílẹ̀‐èdè Canada ní Toronto báyìí, gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ bò ní gidi sánsan ni. Ọ̀yá, ẹ guess, ẹ wo ẹni tó kọ́ ìjẹta lẹ́yìn lórúkọ wọn kọ́kọ́ lọ pàdé bàmí Wàsíù Àyìndé bó ṣe balẹ̀ pẹ̀pẹ̀ ní Canada ní Toronto. Kamilu Kompo, ọ̀kan lára àwọn àgbà òṣèré ilẹ̀ wa tó forílẹ̀-èdè wa lẹ̀, tó ní òun ti kúrò lórílẹ̀-èdè Nàìjíríà, òun ti wà Canada, tó òun lọ́kọ́ mọ̀ lọ pàdé bàbá ní airport ní pẹ̀lú dídùn ló ṣe dì mọ́ Wàsíù Àyìndé, tínú rẹ̀ sì dùn. Kamilu Kompo ní mú bàbá káàkiri gbogbo orílẹ̀-èdè Canada pé ibi báyìí ní tá a mọ̀ ṣe, ibi báyìí ní ibi tá a ti mọ̀ ṣeré ní ibi tá a ti mọ̀ mú nǹkan sẹ́nu, ibi tá a ti mọ̀ eléyìí mọ̀ wà ní agbára gan. Bí bá mi Wàsíù Àyìndé sì ṣe balẹ̀ pẹ̀pẹ̀ lórílẹ̀-èdè Canada báyìí ní inú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sì dùn sí bá mi Wàsíù Àyìndé láti rí o, tí àwọn òṣèré pátápátá tó wà lórílẹ̀‐èdè Canada tó jẹ́ ti Yorùbá táwọn náà sì fọwọ́sowọ́pọ̀ láti gbé àwọn iṣẹ́ tó wá ṣe lárugẹ. Bí òde kan wọ́n ti invite bàbá wá sí Canada tí inú àwọn èèyàn sì dùn láti rí lóòótọ́, ṣùgbọ́n gbogbo àwọn òṣèré ilẹ̀ wa pátápátá tó wà lórílẹ̀‐èdè Canada làwọn náà sára wọn jọ láti lọ jẹ́ bá mi sí bó ṣe balẹ̀ pẹ̀pẹ̀ lórílẹ̀‐èdè Canada. Tọ́ èyí la rí gbọ́ lórí ayélujára tani ká mú wá sí tìgbẹ́ngbẹ́. Bá mi Wàsíù Àyìndé òsì lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí, wọ́n ti pèsè eré wà ní orílẹ̀‐èdè Canada lọ́wọ́lọ́wọ́ tí ògo rẹ̀ sì ń lámìlaka tó ń la àgbáyé já. A ṣe ládùúrà pé tọ́ gbogbo ẹ̀yin òbí tẹ̀ ń wo irú ìyanu oore ńlá, àwọn ògo bàǹbà, àwọn ògo ńlá ńlá fáwọn ọmọ tìyín náà lágbára Elédùà, Ọlọ́run ṣe fáwọn ọmọ tìyín náà láṣẹ Èdùmàrè. Gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ́ olólùfẹ́ Kamilu Kompo àti Wàsíù Àyìndé àtàwọn òṣèré wa kọ̀ọ̀kan tó wà lórílẹ̀‐èdè Canada lọ́wọ́lọ́wọ́, ẹ̀rí sábẹ́ kànnì yìí kẹ́ ẹ̀ sì jẹ́ kó yé wọn wípé tọ́ bí wọ́n ṣe ń ṣeré lọ́hùn bẹ́ẹ̀ là ń rí gbogbo ẹ̀ lórí ayélujára o. Ní ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà, látijọ́ tí Bàbá Ìjẹ̀ṣà ti gbé ọmọ tuntun eléyìí tó bí sórí ìkànnì rẹ̀ lórí ayélujára, lẹ́nu ò ti sìn lẹ́nu fọ́kẹ́mù Bàbá Ìjẹ̀ṣà mọ́. Ṣùgbọ́n kàkà kí eléyìí wá já sí ìbànújẹ́, kọjá sí tọmọkùnrin yóò fi mọ sunkún pé à ìbá wa ti mọ̀ kí mọ́ gbélé sórí ayélujára, ìdùnnú àtayọ̀ lọ́mọ ṣubú lu ọmọkùnrin yìí. Gbàrà tó gbé sórí ayélujára, báwọn èèyàn ṣe ń bu ẹnu àtẹ́lù tó tí wọ́n ń bu pé àwọn ọmọ bó ṣe ṣe nǹkan kan sóṣù 7 lọmọ lò ní oyún ni sínú ẹ̀wọ̀n tí ń bá ìyàwó rẹ̀ sùn ni. Gbàrà bí Bàbá Ìjẹ̀ṣà ti kó lórílẹ̀‐èdè yìí tó balẹ̀ pẹ̀pẹ̀ sílùú ọba lọ́wọ́lọ́wọ́ òun lẹ̀ ń wò lójú fọ́nrán yìí. Àwọn olólùfẹ́ rẹ̀ tán fẹ́ràn rẹ̀ dojúdojú pàdé rẹ̀ ní airport ní tí wọ́n sì ń da owó lù wọ́n, múnú rẹ̀ dùn gidigidi pé ah, àṣé èèyàn lè tẹ̀wọ̀n dé kọ́nà tí tó gbógo ńláńlá báyìí fún un. Èyí la sì rí gbọ́ lórí ayélujára báyìí pẹ̀lú bí àwọn èèyàn ṣe ń múnú Bàbá Ìjẹ̀ṣà dùn tí wọ́n sì ń ná lówó bìtìmọ̀ bìtìmọ̀. Bó ṣe kúrò lórílẹ̀‐èdè yìí tó ní kó wọn lọ sí fàájì díẹ̀ nílùú ọba, ẹ̀rí ilẹ̀ ń wò lójú fọ́nrán yìí, làwọn èèyàn ń bẹ̀rẹ̀ sí ní ná lówó tí wọ́n sì ń múnú ẹ̀dùn pé tọ́ ọmọ yìí yóò lọ́wọ́ lẹ́yìn, yóò dàgbà, yóò dògbò, yóò sì jò lóko. Kàkà káwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní bú pé bó o ló ṣe ṣe, bó o ló ṣe jẹ́, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ báwọn èèyàn ṣe ń wá wádìí tó pé hàn wọ́n ń wádìí òfin tó tó pé bọ́ọ̀lù Ọlọ́run bá ṣe ṣe fún un, bó o ní ó ṣe ṣe. Síbẹ̀síbẹ̀ Bàbá Ìjẹ̀ṣà ọmọ banújẹ́, síbẹ̀síbẹ̀ Bàbá Ìjẹ̀ṣà ọmọ rí tẹnikẹ́ni ro, síbẹ̀síbẹ̀ ó sì tún fọjọ́jọ́ ayé rẹ̀ láti déètì tó ti gbé sórí ìkànnì táwọn èèyàn sì ń bu ẹnu àtẹ́lu, bẹ́ẹ̀ ni sì tún dúpẹ́ lọ́wọ́ Elédùà pé tọ́ bí èèbá ṣe Elédùà tó ṣe èyí fóun kò mọ̀ sí ẹ̀dá alààyè kan tó tún lè ṣerú oore bàǹtàbàǹtà báyìí fóun. Àwọn olólùfẹ́ rẹ̀ ń jà fún lọ́wọ́lọ́wọ́ báyìí, bẹ́ẹ̀ la rí àwọn tí ń gbèjà rẹ̀ jà pẹ̀lú ọ̀rọ̀ tí Ọ̀gbẹ́ni olórin wa ní Sàṣùṣe ọmọ Ọlálọ́mí, ìyẹn Portable, tóun náà bọ́ sórí ta, ó bọ́ sórí ayélujára, tó sì bẹ̀rẹ̀ sí ní lọ́gùn tantan pé wọ́n ti gbé ọmọ Ọ̀ṣun fún Bàbá Ìjẹ̀ṣà, ní pé kì í sọmọ tiẹ̀. Àwọn èèyàn yáàbù rẹ̀, bẹ́ẹ̀ ni wọ́n sọ̀kù ọ̀rọ̀ lù gbogbo àwọn tó fẹ́ múnú ọmọkùnrin yìí, wọ́n fẹ́ múnú rẹ̀ bàjẹ́ látàrí ọmọ tó bí pátápátá ni àwọn èèyàn ti sọ̀kù ọ̀rọ̀ lù báyìí. Tọ́ ẹ̀yin tẹ́ bá jẹ́ olólùfẹ́ Bàbá Ìjẹ̀ṣà, tínú yín náà dùn sí ohun ayọ̀ tí ń ṣẹlẹ̀ lọ́wọ́, ẹ fi sábẹ́ kànnì yìí pé tọ́, congratulations Bàbá Ìjẹ̀ṣà, ọmọ rẹ̀ yìí yóò sì lọ́wọ́ lẹ́yìn, yóò dàgbà, yóò jò lóko láṣẹ Èdùmàrè. Èyí la rí gbọ́ tani ká mú wá fún.